Ka gane?
Hausatop.com.
Kun gane wannan bi mere aboki ga wata sabuwa. Shaku shaku Hausa shaku shaku.
BMA Entertainment.
I gane ta.
Badman.
Sigege sai kaka sai kaka sharin rosha abeni ɗigo sí gẹ́gẹ́ sí kaka sai kaka sharin rosha abeni ɗigo sí gẹ́gẹ́ sí kaka sharin rosha abeni ɗigo sí gẹ́gẹ́ sí kaka sai kaka sharin rosha abeni ɗigo. Na gama kuma, na gama kuma, na gama kuma, malam, na gama kuma. Ɗan karuta ina mai mota, zo ka ja mu, za mu tafi har ɗan bata. Muna sha'aninmu, muna jin daɗinmu, suna jin haushinmu, suna jin haushinmu. Kí ló dé tẹ́ rọjú ẹ pariwo? Kí ló dé tẹ́ rọjú mẹ́n ẹ dẹ́ pariwo? Sí gẹ̀gẹ̀ ṣe kàkà ṣe kàkà ṣàríran ṣá abẹ́ ní ìdìgò. Sí gẹ̀gẹ̀ ṣe kàkà ṣàríran ṣá abẹ́ ní ìdìgò. Sí gẹ̀gẹ̀ ṣe kàkà ṣe kàkà ṣàríran ṣá abẹ́ ní ìdìgò. Sí gẹ̀gẹ̀ ṣe kàkà ṣe kàkà ṣàríran ṣá abẹ́ ní ìdìgò. Na gama kuma, na gama kuma, na gama kuma, Malam, na gama kuma.
Sauti from hausatop.com.
Abragado ne dabaru mun gane, abragado ne malam mun gane. Àwọn aboki ti já wọ́n gba connect. Our clearly too strong kò disconnect. To all my working boys, na gaishe ku. To all my aboki wire, na gaishe ku. Sí gẹ̀gẹ̀ ṣe kàkà ṣe kàkà ṣàríran ṣá abẹ́ ní ìdìgò. Na gama kuma sí gẹ̀gẹ̀ ṣe kàkà na gama kuma ṣàríran ṣá abẹ́ ní ìdìgò.
Allah ba kwa gani ne.
Sí gẹ̀gẹ̀ ṣe kàkà na gama kuma ṣàríran ṣá abẹ́ ní ìdìgò. Sí gẹ̀gẹ̀ ṣe kàkà ṣe kàkà ṣàríran ṣá abẹ́ ní ìdìgò. Na gama kuma, na gama kuma, na gama kuma, malam, na gama kuma. Hausa shaku shaku, aboki shaku shaku, nan shaku shaku, malam shaku shaku. Sí gẹ̀gẹ̀ ṣe kàkà ṣe kàkà ṣàríran ṣá abẹ́ ní ìdìgò. Sí gẹ̀gẹ̀ ṣe kàkà ṣàríran ṣá abẹ́ ní ìdìgò.
Allah ba kwa gani ne.
Sí gẹ̀gẹ̀ ṣe kàkà ṣàríran ṣá abẹ́ ní ìdìgò. Sí gẹ̀gẹ̀ ṣe kàkà ṣe kàkà ṣàríran ṣá abẹ́ ní ìdìgò. Na gama kuma, na gama kuma, na gama kuma, malam, na gama kuma.
Sauti from hausatop.com.